Tí ó ti ń sìn because ọfà yẹn ń wọlé lóríṣiríṣiríṣi, Ọlọ́run ò jẹ́ kó wọlé sí mi lára. I see a lot of things. I pass through a lot of things. Ẹ pé I for don die, I will have died. It's just God that saved my life. So I snap picture now. I uploaded the picture to Facebook on social media. The next day, the next morning, she just throw me an arrow. I just had an arrow on my eye. See this, see the eye. This is the eye. So the eye swell up. I before I thought that
Ọjọ́ kejì Easter yẹn.
Ọjọ́ kejì Easter, that was Easter, that was on the 4th, Easter Monday. We went out on Easter Sunday, but on Easter Monday, that was 2024, but 2021.
Ìjọ Sunday.
So my eyes swell up. I couldn't see anything. I was like, ah, what's happening? So some people now told me that it's Apollo. I was not seeing Apollo. So later the eye swell up. The eye swell up. As the eye swell up, I spent a lot of money on the eye because I'm almost dead. They were carrying me up and down, up and down, from one state to another, from one mountain to mountain, from church to church, different different places. Because it's an arrow of death. Understand? But they started praying for me.
Medically for ẹ lọ bá doctor.
Medically, I went to doctor. Doctor said they didn't know what really happened to me.
Ah, after tó examine ẹ.
Yes. I went to an hospital in Lagos. Then I went to Ibadan Hospital. I was diagnosed. They said they didn't know what happened because the eyes was closed and swell up. Was swell up. So, but due to prayer, they are giving me a lot of prayer, this thing and co. Because a lot of money. During this process, my house was even burgled in Lagos. I sold many things. I sold all I have because during some prayer session, she called. She called at that moment that they should stop all what they are doing. That they should stop it, and she won't desist from me until I say yes. They asked me that what yes? That she said love. But until I do her wish, until I come down for her. I said never. I will never. I will never, because I want to eat meat. Because I want to become somebody in life. I will never. I will never. Because since I've been doing my song, I've never put it on one platform before. I used to do it separately on different, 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 different platform. She now said she's the one behind my career. That she didn't want me to become someone in life, and she didn't want my musical career to blow. Then my electrical work, my business, everything, everything. But unless, sir,
Behind you. I said the one divine behind your.
Yes, pé she didn't want me to grow. She didn't want me to grow. Pé because I'm so stubborn. That's what she used to tell everybody, that I'm so stubborn. I said, stubborn as how? She said I'm so stubborn because pé a single me, pé just for me to say yes and to comply so that everything will go on well. I said no, I will and I will never. Because God is at my side. I'm ọmọ ìyàwó wòlíì, I'm a son of prophets, prophetess, so I will never do such. If others are doing such, he said most musicians outside there, they have something underneath that they are bowing for, this and that. All this Babolowo, they have something they are bowing for. I said me oh, for me oh, I will never do such. Yeah, pé evil wọn àwọn náà mọ bó ṣe ń ṣe nǹkan. Because during the time of her confession, she told me that she has, we both of us have waka on a long journey which I don't know anything. Ó láti rìn, ó lóun ti gbé mi rìnrìn àjò gan tí mi dẹ̀ mọ̀ àwọn kan láyé mi.
Ó rìnrìn àjò òun náà pé.
Ẹ̀hẹ́, ó wá ní, ó ní ìmùlẹ̀ wà pé there is an oath between us. Ìgbà tó ní ìmùlẹ̀, wọ́n ní because ìgbà tẹ́mi àtàwọn wòlíì táwọn prophets, when we went to her house, they asked her that did she know this guy? She now say, ah, pé I know this guy very well, pé is her oath, that ìmùlẹ̀ wọn ni. Wọ́n wá bí wọ́n pẹ́ jọ, what is ìmùlẹ̀? Pé kí ló ń pè ní ìmùlẹ̀? Bí mi wà use mọ́ àwọn conk ìjìnlẹ̀ Yorùbá tó máa ń sọ yẹn, pé kí ló ń pè ní ìmùlẹ̀? Ó wá ní ìmùlẹ̀ wípé wọ́n wá ní, ó wá ní ìmùlẹ̀ wà láàárín àwa méjèèjì. Mo ní ẹ gbà mí o, ẹ gbà mí o, mi ìmùlẹ̀ o. There is an oath that bound two of us together. And mo ní ẹ gbà mí o, mi ìmùlẹ̀ o, báwo náà ṣe fẹ́ múlẹ̀? Wọ́n wá ní ẹ, wọ́n á ní pé báwo ni ó ṣe jẹ́? Wọ́n á láwọn aláwọ̀ ló máa ń lá. Ó ní pé òun kàn máa ń lálàá pé tí òun bá ti wà, bóyá òun á wà ní omi sọmọsọmọ, àwọn á máa fà mí dání, tó bá ti ń fà mí dání, àwọn ẹgbẹ́ are made to be dragging me that me I can't be in their midst, that I didn't have the mark that can allow me to be in their midst, so I'm another person entirely, so they will be sending me away. But òun máa sọ pé dandan dandan pé we must be together. Ṣé ó ṣe é bọ̀ àwọn yòókù á máa lé mi dànù. Mo á máa bí pé kí ni nǹkan tó rí lára mi gan, pé kí ló dé, kí ló dé gan. She now told me that I didn't know my value. Understand? Pé she has something gangan that she wanted to take from me.
And she has another thing that she wanted to give me. I said, "What was that thing?" Ó lé mi ò lè mọ̀ wípé, but if I say yes to her like this, pé ó ti tán. Ah, so I was like pé láyé me, I will not say yes to you, I will not say yes to you. So wọ́n ṣáà bá mi bẹ̀. At the end of the day, both me and the prophet, she send us away.
Ó dẹ́ ìyàn díẹ̀.
Ó lé wa kúrò nílé. Ever since then, they will ask me to go and buy something for her. Me too, I will go there, I will package one or two things for her just to please her.
Irú àwọn kan lọ́rùn yẹn.
Ah, bí goods ni àtàwọn lè ní kí n ra aṣọ tẹ́mi kò rà fún parent mi, bóyá bí Hollandis àbí kinní kan kinní kan, kémi náà lọ package ẹ̀ fún ọmọ. Then fruit náà lóríṣiríṣi tó ti wọ́n á pé ibi tí so later ní brain tèmi kan wá sọ jí pé evil, báwo ni ẹ ṣe máa lọ package fún evil tí wọ́n máa bẹ evil. So I got my freedom. I was running up and down for prophetic prayers, then mountains, churches.
No, ojú kí ni?
Ṣé ojú ẹ, ojú mo ṣì ń mo bá tu ojú yẹn tó ti bọ̀, wọ́n ní kí n má ẹ dídì àdídì sẹ̀ bọ̀, wọ́n ní kí n má lọ sí hospital mọ́ tó ti ń sìn, tó bá lọ pé everything, so that everything will come be on one side before I go for the surgery. Tó ti ń sìn pé so I should not go to hospital again, because before it swell up like pé I'm using glass before, now I'm not using glass again. I'm not using glass anymore. So when I went to many pastors, many churches, I fall into fake pastors and fake people's hand a lot. That's why I spend a lot. Tó ti ń sìn gbàtí wọ́n á lọ lóríṣiríṣi. So I started climbing mountains up and down, up and down, up and down, up and down. Wọ́n ṣáà ní kí ṣáà máa pray, kí ṣáà máa pray, àdúrà ló kù o, àdúrà ló kù o. They said I should not use black. They say I should not use juju o, because this is juju. So I should not use juju to fight juju. That juju cannot fight juju o. I should only face God once I have known Jesus. So that's how I face Jesus. But at the end of the day, after some months ago, so there's a, because even my friends that we are working together, we gather together, we have a company that we are managing. Me and my electrical engineer, I'm CCTV installer, I'm also an artist. Then I have a guy too, and the other one. All of us, we collaborate together, collecting work together. Even them too, they stand against me as an enemy. Even they are even telling many people that this matter, I cannot come out of this matter because this is where I will die. But many people, so many people have believed that I will die on this matter. Many people that this is the end of my life. Yes, due to the police threatening, due to the police threatening, they threaten everywhere, threaten on the social media, even on the second radio station.
Wọ́n lórí.
Some people advise me to travel out to Qatar. And I say, if I travel out to Qatar, if I come back, I'm still coming back to meet the problem. And even this girl said, Ipe, no nowhere, no matter where I go to, she has 74 eyes all over her body. They are monitoring me. They have monitoring spirits up and down. So every person that I'm meeting is from their realm. Even any girl that I meet is from their realm. Understand? So
Ẹni obìnrin bá pàdé.
ẹni obìnrin tí bá pàdé láti yàrá wọn ni. So most of people that
Kí ló ṣẹlẹ̀ sí yẹn?
Okay, that girl, ah, in fact, a lot of things o. The girl that we were together that day, that night that the incident happened.
Same picture ló gbọ́ ọjà.
So later, after some months, she came to check me for like 2 or 3 months. Immediately that thing happened, she thought that was the end of my life. So she didn't know that I can even survive. Many people didn't know that I can survive it. Many people don't know that I can survive it. So she thought I would not survive it. So she started dating another guy. As she started dating another guy, so after some time, after like 4 months, she just call me one on one, pé guy, pé she can't move on with me again, that we should cut the relationship. She started giving me attitude, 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 attitude. So later she blocked my number. This. So because I already fall in love with the guy. I love the girl so much. I love her so much. But she told me that that was the end, pé she can't continue because many people have told her that I can't survive it, pé that's the end of life. But I let her know that that's not the end of my own life. I will survive it. So after some time, so 2 weeks later, she got married, and now she has delivered her baby.
Girlfriend ẹ upload picture ẹ̀ tí wà.
Tí mo upload the picture ẹ̀ tí wàhálà fi ṣẹlẹ̀, ó padà lọ marry, ó dẹ̀ ti bímọ. Because of little problem. That's why we have a lot of broken home, because it's not every woman that can stay with the guy if the guy has a problem, and it's not every guy that can stay with the woman if the woman is facing a challenge. She thought that's the end. That's why she went to go and marry another person, and most of my family have already know her. Tàtí mo pa máa ṣe introduction.
But because of the challenges, so my breakthrough. So after I went to some pastors, this is I mean, to I listen to the word of God. Mi fi ọ̀rọ̀ Ọlọ́run ṣeré lórí rédíò, then mountains, everything, fasting and prayer. Ah, Jésù, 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 Jésù gbà mí. Wípé I'm a sinner. I know that I'm a sinner. Wípé because me to have crossed my boundary, I be I'm a sinner. That God to please forgive me. They now ask me to be telling God for forgiveness, forgiveness and mercy, forgiveness and mercy, forgiveness and mercy. So I started asking God for àforíjì àti àánú.
Àforíjì àti àwọn
So I started begging God for forgiveness and mercy. So at the end of it, God have mercy on me and he forgive me. So how I know was okay, then to cut it short, till today, none of the radio station that I went to ever call me that am I alive, am I dead or alive. Nobody call me. Wọ́n pè mí, kò sẹ́ni tó pè mí rárá rárá pé ṣé bọ̀bọ̀ ẹ̀ tiẹ̀ ti kú ni, ṣé bọ̀bọ̀ ẹ̀ tiẹ̀ wà láyé ni. Kò sẹ́ni tó pè mí bí o ṣe ń sá káàkiri everywhere. Kò sẹ́ni tó pè mí o, wọ́n rí mi o. All their aim was that pé bóyá probably I might have died. Ṣó ti yín? Because if you see me gan, is either dead or alive náà lèmi náà pé kíní yọ mi. But me, I just have the faith that I will survive. Ṣó ti yín? When they are met with some big pastors of God that, guy, you will not die, you will survive. So they are giving me faith. You understand? They are building my faith with fasting and prayer, with prophetic word pé you will not die but survive. I will not die but survive. But I should be calling God, God, God. Ah, because I have a lot of sutana that I used to wear. Anytime I want to sleep like this, I wear sutana. I will now circle my bed with Bible.
Bible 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 pọ̀ gan-an yìí.
Bible. Màá tó yíká gbogbo kíní ni. Bible pọ̀ ni. Ah, tó tí nǹkan tó gun ò bá ṣẹlẹ̀, èèyàn onímọ̀ pé ó yẹ kí èèyàn súnmọ́ Ọlọ́run. This part makes me to near God more than before. I didn't even near God before, but it makes me to near God more than before, because I now wear sutana and circle my environment with Bible láàárọ̀ lásán. Anytime I want to sleep like this, but kí n má ti sùn báyìí, àlákàlà ni, àlákàlà ni. So gbà tí ogun yẹn máa ṣẹ́ ní just of recent, so I had a call. One of my friend now call me that, ah, ipe how far am I in Ibadan? Ah, I heard that I'm in Ibadan. Now I say, okay, pé what of that girl that I'm friending o, that girl of that time, pé kini? And I said I don't even know anything about the girl. And I said she heard that the girl has died. And I said the girl has died ke eh? Around Ileya period. No, it was a friend that just called me pé the girl has died. How the girl die? Pé I didn't even know. Ṣé o ti ń sìn? But many people now call. They said they announced the death of the girl on the program, on radio program. Pé the girl has died o, pé the girl that they asked me misunderstanding with one guy, pé the girl has died. But they said the girl has died, but they didn't call me, and they announcing to people that somebody has died, and you did not call me. You didn't even confirm me bóyá me too have died or I'm alive. Don't you understand what I'm saying? They did not call me pé is this guy alive or dead?
Rédíò ṣe ìjọba gbà yẹn síbẹ̀ lọ gbé àdáhùn pé ọmọbìnrin yẹn ó jáde láyé.
Ẹ wọn àwọn tó gbọ́ wọ́n ní pé bẹ́ẹ̀ náà ti announce.
Wọ́n á béèrè pé
Wọ́n wá béèrè pé èmi ń kọ́.
wọ́n wà tó ní
Ṣe tó ní Mr. Sandy kò sẹ̀sẹ̀ tó wá béèrè. They didn't call me up till today. Nobody, all the radio station I went to, nobody call me till today pé bóyá mo wà láyé, baba. But during the period of my challenges, I see hell. I almost die. Tí ó ti ń sìn, because ọfà yẹn wọlé lóríṣiríṣiríṣi, Ọlọ́run ò jẹ́ kó wọlé sí mi lára. I see a lot of things. I pass through a lot of things. Ẹ pé I for don die, I will have died. It's just God that saved my life. Yes, you said?
Ẹ dájú pé
Ẹ nǹkan táwọn èèyàn sọ, I didn't confirm anything because I didn't wish anybody death. Although people wish me death, but me, I don't wish anybody death.
Ẹ ṣe wá mú àmọ̀dájú pé lóòótọ́ ló ti kú.
Nǹkan tèmi tiẹ̀ gbọ́ ni ṣe bá nǹkan táwọn èèyàn gbọ́n pa tèmi náà ń sọ.
Wọ́n náà wọ́n sọ pé iṣẹ́ ìwà wá
Mi ẹ mọ̀ kọ́ mi tiẹ̀ wọ́n tí wọ́n tiẹ̀ lè wá sí mi tiẹ̀ lè wá ẹ tèmi kò wá ní 10 years ago tẹ́kùn nǹkan ló ń wá ikú tèmi kiri. Tí ó ti nǹkan tó tiẹ̀ tún sọ lórí rédíò ni pé if anytime she die, wípé me and she and my enemy will die together. Ẹ dẹ̀ tún gbọ́ yẹn lórí rédíò pé person is confirming that if anytime she die, she will die with the guy, the guy will die with her, and you can't do anything, you can't do anything on the talk, on the matter. And none of them even stand to assist me pé ẹ jẹ́ ká help boy, ibo la fẹ́ gbé wọn lọ. She said something that there is an host that Ife, wípé that time that I was in Ife, wípé àjọmulẹ̀ ní Ife, Ní time yẹn, ṣe pé next tó radio station yẹn ṣe ni pé kán gbé wa lọ, ipe kájọ lọ sí ibi tó láti múlẹ̀, àbí ipe the place that she said this, that she was insisting that that we make a note that they should take us to the place, abi? But when they asked the girl that is she ready, she said she will never, but because this thing is so powerful that she will never follow me and she will never go to anywhere. But later they leave me. Anytime I go to their station, they will just neglect my side.
Ó ní particular thing tí ẹ ṣe níbi tó.
Kò sí nǹkan tá a ṣe, kò sí nǹkan. Ó kàn fi yẹn cajole everybody. She use that one to cajole everybody just to make name, you understand? So that people, she will have more followers, and people are always follow people, many people follow her, many people supported her. Ṣó ti ń sìn pé definitely there is something that we did. How will I do something? The person that I know that I can never marry, the person that I know that there is nothing between us, the person that is forcing herself on me, that is saying, I will now follow the person to go and do something. That time I was in school that she came to visit me. So that my landlord that say, ah, pé this person that is here, pé she's an ẹlẹgbẹ́ o.
Lálọ́ yìí pọ̀pọ̀ ẹlẹ́gbẹ́ ni.
Landlord mi yẹn, àwọn tó máa ń pawọ́dà ni.
Èyí oníṣègùn.
Oníṣègùn ni. Bàbá àti ẹ ti kú, but òun ọkọ mi ẹ pé ọmọ bí ọmọ wòlíì ẹ pé wòlíì sí máa lára ẹ, ọmọ babaláwo náà ẹ so ẹ bàbá ẹ oníṣègùn, bàbá ẹ ti kú.
Òun náà kọ́ṣẹ́ òun náà. Bàbá ẹ̀ kankan ni oníṣègùn.
Ó wá lẹ́ni tó ń wò yìí pé she's a demon, wípé but she will help her, but he will help her, understand? But she will just buy some things, there are some material things that wọ́n máa ń lò náà fún nǹkan ètùtù yẹn, ẹ ṣe mọ̀ pé she just buy it. Gbogbo nǹkan tó ní kó rà gan, it's not even up to ₦2,000 then. That was 2011.
Nígbà tó ní nǹkan fi yọkùnrin ní ẹgbẹ́ yẹn.
Ẹ ó lóun máa fi yọ kúrò ní ẹgbẹ́ yẹn. Ó ti yẹn pé just to deliver her from the spirit, understand? But the girl did not go there. She didn't go there again since that time. So she was now insisting that that man do something for us. So later I now went, when the radio station did not attend to me, they didn't give me attention, I now went there myself. When I get there, they now say never, they did not do anything. They even called the girl that the girl should come. The girl insisted that she will never come, she will not come, she will not. At the end of the day, the radio station did not attend to me anymore. All of them just leave me.
Àwọn sọ pé òun ò lè wá.
Ìgbà tí lóun ò lè wá, they just ní pé máa bá tiẹ̀ lọ. Èmi náà dẹ̀ bá tèmi lọ. Mo sá lọ, mo padà sá kúrò ní radio station ni o. Mo jápa, mo fi Nàìjíríà lẹ̀. I went to Cotonou because of the matter. Mo lọ sá pamọ́ ni because of the threatening. The threatening was so much that time. I went to Cotonou, and after I left Cotonou, I went to kí ìkejì Cotonou yìí, ìlú àwọn Ègùn yẹn náà,
Tógò.
ìlú àwọn Ègùn yẹn lẹ́yìn Cotonou, ó tún ní Ẹ̀bẹ̀nẹ̀.
Tógò ló tún kù bẹ́ẹ̀ ni. Ìbẹ̀rẹ̀ ní Kótónú wà.
Ẹ̀bẹ̀nẹ̀ Mo ṣáà sá lọ gbogbo yẹn.
Kápítà.
Ṣé o ti ń ṣáà lọ ń gbàdúrà yẹn pé kí tiẹ̀ kí everything sáré fi calm down. Ṣé o ti ń so ìgbà tó dẹ̀ everything dẹ̀ calm down, lẹ́sọ̀ á padà wá sí Nàìjíríà padà. Ọlọ́run dẹ̀ gbà mí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because now see báyìí, that's why I recorded the song to thank God. Jíjò kí ló fàjà, kí ló fàjà, the story that people supposed to hear that they didn't hear, that they are cutting on the radio. Ẹ pẹ́ wọ́n láwọn point kan tó yẹ kán jọ jáde nínú rédíò, wọ́n cut ẹ̀, wọ́n cut ẹ̀, wọ́n cut ẹ̀. Àwọn ò fẹ́ kí n sọ àwọn kankan tó ti wọ́n cut ẹ̀, wọ́n cut ẹ̀. So all the matter is on the story line. Jíjò kí ló fàjà,